Ẹni ìràwọ̀ wa lónìí ni Bọ́láńlé Nínálowó. Nínò tàbí Màkànákì ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ Bọ́láńlé Nínálowó sí. A bí i ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 1980 ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Ó gbé ilẹ̀ Nàìjíríà fún ọdún 15 kó tó lọ sí ìlú Amẹ́ríkà níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ ìṣirò. Ó kẹ́kọ̀ọ́ ìṣirò lóòótọ́, ó sì mọ̀ ọ́n, ṣùgbọ́n iṣẹ́ eré ṣíṣe ló yàn láàyò. Nítorí náà, ó jẹ́ òṣèré, olùdarí àti olóòtú eré àgbéléwò. Ó sì tún fìgbà kan kọrin nígbà tó wà nílùú Amẹ́ríkà. Kó tó di ìràwọ̀ ńlá báyìí, ó ṣiṣẹ́ pẹ̀lú ilé ìfowópamọ́ GTB. Ó ṣe sinimá alágbéléwò alákọ̀ọ́kọ́ rẹ̀ ní ọdún 2010, ṣùgbọ́n kò tà. Ó wáá fi iṣẹ́ eré ṣíṣe kalẹ̀ fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n ní ọdún 2014, ó padà sí ìdí iṣẹ́ náà, ó sì di ìràwọ̀ tí gbogbo ayé ń pé wò. Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ fìgbà kan túká, ṣùgbọ́n wọ́n parí ìjà, wọ́n sì ti bí ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan báyìí. Gúdúgúdú ni Bọ́láńlé Nínálowó, kò fìgbà kankan túra lẹ̀. Ó jẹ́ ẹni ìràwọ̀ nítorí àìgbà kí ìjákulẹ̀ ẹ̀kan ṣoṣo fi òpin sí ìrìn àjò rẹ̀ lẹ́nu iṣẹ́ tó yàn láàyò.